Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ kú déédé àsìkò yìí. Ó yá, ẹ já jókòó dáadáa ká gbọ́rọ̀ ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látẹnu Adéyẹmí Adélékè. Ẹ máa bá wa kà lọ.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọdé mọ̀ràn. Ẹ wá jẹ́ ayára wa lọ́gbọ́n lórí àtẹ ọ̀rọ̀ tí mo pè ní ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ṣé ìran ló ń jẹ ojú, ọ̀rọ̀ sì ni ọmọ létí jẹ? Torí náà ẹ já fetí balẹ̀ gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí mo pè ní ìbà àgbà. Kí ni mo pè o?
Ìbà àgbà.
Ṣé bẹ́ẹ̀rin bá jí, erin a máa kólú gbó. Bẹ́fọ̀n bá jí, ẹfọ̀n a sì kólú ọ̀dàn. Bágún ẹ̀gún ẹ̀ bá jí, akólúdàkọ àdáká. Bọ́mọdé ilé bá jí, wọn a máa kí baba. Torí pé ilá ò forí balẹ̀ ní la fi kó mólóko lọ́wọ́, ikàn ò forí balẹ̀ lásọ ikàn fi di ràkọ̀ràkọ̀ lẹ́gàn. Ẹ̀ wá wò sápá tó forí balẹ̀ bí ṣe ló wẹ̀wù idẹ yípo ara tọmọtọmọ. Ohun tí jìnlẹ̀ ọ̀rọ̀ tòní ń wí fún wa ni pé gbogbo ń tá a bá ti fẹ́ dáwọ́lé, ká máa mọ rírì gbogbo àwọn aṣíwájú ẹni, ká sì máa gbéyì fún gbogbo ajúnilọ, torí pé ìbà kọ́ wá ńlá jú lọ́wọ́ ẹni tó juni lọ. Kódà bá díẹ̀ bá mú mi, a fìbà fọlọ́hún. Ìdí èyí làwọn akéwì ní wọ́n ṣe máa ń sọ pé onílé mo kágò kí n tó wọlé, bewúrẹ́ wọlé láì kágò adẹran àmúso, bágùntàn wọlé tí ò kágò adẹran àmúso. Nítorí náà ó ṣe pàtàkì láti máa bọ̀wọ̀ fún àwọn ará wájú ẹni. Nígbà kan rí, àwọn ọmọkùnrin méjì kan wà, ìkan ń jẹ́ Adífálà, èkejì ń jẹ́ Adífágbowó. Wọ́n lọ kọ́ ifá lọ́dọ̀ bàbá arokolétí ọpọ́n ifá. Àwọn ọmọ méjèèjì wọ́n gbọ́fá yánranyánrán. Nígbà tó yá, wọ́n gbàyọ̀ǹda láti ṣẹ́fà tara wọn. Wọ́n kúkú ti mọ dídá ọwọ́, wọ́n ti mètìtì alẹ̀, wọ́n ti mọ ọ̀kára rẹ̀ bọ. Adífálà nígbà tó gbàyọ̀ǹda tán, gbogbo ìgbà tó bá ti fẹ́ dífá ní mọ́júbà wo ará àṣáájú, tó sì ń rí fa rè dá. Kódà ó tún ń rí èrú ìrè jẹ. Nígbà tí Adífágbowó ń tiẹ̀ kì í náání láti bọ̀wọ̀ fáwọn tó bá níwájú, ṣe ní máa wí pé àgùnbánirọ̀ ńlọrọ̀ ayé, àwọn ti dirọ̀ náà nù. Síbẹ̀ ó náà gbajúmọ̀ gidigidi nídìí iṣẹ́ òun o, kódà ó tún rí tàjé ṣe. Àmọ́ ọjọ́ kan ọjọ́ kan, ọjọ́ kan ọjọ́ kan, ó pàdé àgbà awo kan lóde. Kàkà kó wá rí kó ṣèbà kó mọ rírì ẹni ìṣáájú, ṣe ló tún wí pé àparò kan ò ga jù kan lọ. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ àgbà ló wí pé tíbi ọ̀bá wọ́, tíbi ó sì tẹ̀, ẹni abáníwájú ó tó bàbá fún ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àìṣèbá Adífágbowó ló mú kí wọ́n pawódà táwo ṣe fún un wípé Ìbàdàn ńlá ń wọkọ̀ rè, ará wájú ní filáyípo hàn ni ni ò bá rédè pè mọ́ ní fábá fá lọ lọ́pọlọ rẹ̀, ló bá dẹni tí ń wọpọ́n fá hóróhóró bí èrè. Àṣé ẹni tó juni lọ ó lè ju nínú. Torí náà gbogbo ẹ̀yin ọmọdé mọ̀ràn, iṣẹ́ tá a bá ń ṣe, dandan ni ká bá wọn kan níwájú tó sì tọ́ ká máa bọ̀wọ̀ fún wọn o, kó ń gbogbo kó lè máa tùbà, kó lè máa tùṣẹ́ fún wa. Torí bá ṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ bá ń fìgbàgbó ṣẹ̀sín, láìpẹ́ òun náà ń bọ̀ wá di àgbélẹ̀rẹ́ o. Ọmọdé tó sì bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wò dé àgbà, ọmọlẹ́yìn yóò ṣerú rẹ̀ náà fún o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí mo pè ní ìbà àgbà, ẹ jẹ́ ojú wa ṣe o.
Ẹ ṣeun bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Èmi ní ìbéèrè ń tèmi o, bàbá ìjìnlẹ̀. Orúkọ mi ni Ọpẹ́yẹmí. Ẹ wí pé àgùnbánirọ̀ lọ̀rọ̀ ayé, kí ni ìtumọ̀ rẹ̀? Ọ̀rọ̀ ń ta kókó bákan.
Ọ̀rọ̀ ò ta kókó, ó rú ọ lójú lọ wí. Àgùnbánirọ̀ lọ̀rọ̀ ayé, ìdí ni wípé tẹ́yìn náà bá ti dàgbà, tẹ́ ẹ ti bàlágà, ní táwọn ìyá yín ń ṣe, ẹ̀yin ló ṣe kíni, ẹ bẹ̀rẹ̀ sí ní í ṣe. Àpọ́nlé nìyá àgbà, ìyá nìyá ń jẹ́. Ní táwọn ìyá yín ti dàgbà táwọn ń ṣe, ẹ̀yin náà ti ń ṣe. Ayé ti dàgùnbánirọ̀ nù, ẹ ti gùn débi táwọn náà gùn dé. Ibi àgbà bá gùn dé lọ́mọdé ó ṣe kíni, lọ́mọdé ọba. Ìtumọ̀ pé àgùnbánirọ̀ lọ̀rọ̀ ayé nù. Torí wípé Adífágbowó ó ní òun ti gbàyọ̀ǹda, òun náà ti dọ̀gá ara òun. Bẹ́ẹ̀ náà ni arokolétí ọpọ́n ifá tó jẹ́ ọ̀gá rẹ̀ náà gbàyọ̀ǹda lọ́dọ̀ ọ̀gá tó náà ti kọ́ṣẹ́ ńgbà náà lọ́hùn. Ládífágbowó fi rí i pé nígbà tó náà ti gbàyọ̀ǹda, òun ti níwèé ẹ̀rí, ọ̀gá òun náà ti gbàyọ̀ǹda, òun náà níwèé ẹ̀rí wípé àwọn ti di irọ̀ náà nu. Ṣùgbọ́n Yorùbá yìí ṣe bẹ́ẹ̀. Yorùbá máa bọ̀wọ̀ fara àṣáájú, bó ti wù kẹ́ ẹ dirọ̀ tó, Kódà kó tún lówó lọ́jọ̀gbà tó kọ́ ń ṣe lọ, torí pé àsìkò tó ń kọ ìwọ ìkọ́ṣẹ́. Ìtumọ̀ pé àgùnbánirọ̀ ni ọ̀rọ̀ ayé tí Adífágbowó ń wí nù. Ibi tí ọmọ rèé lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ fún tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, Títílọpẹ́ Àjíbóyè. Dúpẹ́ Akínyẹmí lólóòtú àgbà. Lórúkọ gbogbo àwọn ọmọdé mọ̀ràn mi tí wọ́n jẹ́ ọmọ bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀, mo kí yín, ẹ kú kalẹ̀. Títí dìgbà míì tẹ́tù mọ́ bá a pàdé lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀, Adéyẹmí Adélékè ńlẹ̀mí jẹ́. Ire o.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé. Tẹ́tí sí ọ̀rẹ́ mi, tẹ́tí sí ọ̀rẹ́ mi, lò kó tó fi ṣọgbọ́n. Ẹni bá létí gbọ́rọ̀ kó gbọ́ o. Ó jáde sọ fún àwọn ìjọ.
Ẹwà ẹwà
Fúnlẹ̀ wa o.
Ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìwọ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àwọn ayọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè ló parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀. Àfi tá lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lókun.
Yorùbá Gidi TV.
Zazu àbíkẹ́ ń pè ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.